Báyìí ẹ ṣàánú mi, ọ̀rọ̀ mi ti yé yín, ẹ ṣàánú mi, ẹ jẹ́wọ́ pé mo nírú yín bàbá, ẹ̀yin lè ṣàlẹ̀dẹ̀ lẹ́bí mi.
Bọ́láńlé.
Sá.
Bọ́láńlé.
Sá.
Jọ, èèyàn lè rí irú èyí kó dẹ̀ pé lọ́mọ. Òun bọ̀ lọ́dọ̀ tèmi látẹ̀kọ̀ bó ṣe múra, ó ṣá kẹ́kẹ́ sọ́wọ́, ó ṣá kẹ́kẹ́ sọ́rùn. Màá wá lè máa sọ fún ọ̀rẹ́ mi pé ọmọ mi ń bọ̀ o, ọmọ mi ń bọ̀ pẹ̀lú tó wọ̀ yìí, àbí láì ṣàgbèrò.
Bàbá mi, ẹ̀kan ni mo ṣá kẹ́kẹ́ sápá ṣẹ́ kẹ́kẹ́ sọ́rùn ni. Ṣé ẹ̀ṣẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ yé ilé síbẹ̀ ni? Abẹ́ ẹ̀ṣẹ̀ mọ̀ pálájòta ni mi bá ṣe ń ṣe nìyẹn lẹ́kọ̀ọ́.
Sọmọ pé wọ́n nìkan làkọ́kọ́ tó kọ́ ń jó.
Àwọn tó bá ń jó tó fi ń dá wọn mọ̀ ń gbowó lélẹ̀. Bàbá mi, ẹ wò ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má wò yẹn, ẹ ṣàánú mi.
Ẹjọ́ tó bá dàgbà, tó bá bímọ tán, tó wá dàgbàlagbà, jọ tó ọmọ ẹ bá bí ẹlẹ́gbẹ̀ẹ́, kí ló ṣe ẹ́ lọ́rùn? Mọ́mì ṣe lásídẹ̀ǹtì ni àbí kí ló ṣe ẹ́ lápá? Kí ló fẹ́ sọ fún wọn?
Bá mi, ẹ wò, ẹ gbé tọmọ sílẹ̀, tèmi tó wà níwájú yín nìsín ó ní kẹ́kẹ́ ká ṣe. Ẹ fi tàwọn ọmọ sílẹ̀, tèmi tọ́jọ́ wájú yín ló wà wájú yín.
Dásọ̀ dásọ̀, èmi wọn náà gbèmí ilé èmi ló ń bá sọ̀rọ̀. Bàbá mi, ẹgbẹ́ táwọn ọmọ lẹ̀ láìsọ fújì ló ṣuwọ́ bá àbí láìsọ ọmọ gáràjì. Ó ti dá. Èkó tí wọ́n ń pariwo yẹn, kí ni bí fi yàtọ̀ sẹ́kọ̀ọ́? Gbogbo títì ló kọjá yìí, gbogbo ariwo mọ́tò ló gbẹ, gbogbo ẹ ti jápọ̀ mọ́ra wọn.
Ó yàtọ̀ bàbá mi, ṣé bí a ti wà ń bí ni? Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀. Bá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kí ni tó torí ẹ̀ wà, Bọ́láńlé?
Ẹ bàbá Bọ́láńlé, ẹ wò ó, ṣàdédé lèmi àtàwọn ọ̀rẹ́ mi lájáde nígboro lẹ́kọ̀ọ́, la fọ́n sí gbòòrò. Ẹ̀kan náà akàngbọ́ yẹn sí gbọ́ pápápá, wọ́n yìnbọn ni o. Ká tó wí ká tó fọ, mo gbọ́ ẹgbẹ́ mi báyìí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bọ́n bà ó kú dànù ni.
Ògùn pa ni.
Ah, bàbá Bọ́láńlé, tó bá jẹ́ mi níbọn lọ́ba ńkọ́?
Ìwọ náà kú ni.
Ah, ògùn pa èmi náà. Ah, kò dáa, ẹ má yẹ kó ògùn pa mí, ẹ má yẹ kó ògùn pa mí gbà tí mo nírú yín ní bàbá tí mo mọ nǹkan tá ẹ lè ṣe tó gùn fi lè pa mí. Ẹ má yẹ kó ògùn pa mí débi tọ́yà máa pa mí. Bá mi, ẹ jáde sọ̀rọ̀ mi, ẹ wá nǹkan ṣe sí i. Bá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ lè ṣe.
Ẹ kí ló fẹ́?
Bá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi, ẹ ró mi lágbára kí bọ̀n kó oríṣiríṣi àwọn nǹkan burúkú má bàa ṣẹlẹ̀ sí mi. Mi gbọ́dọ̀ nírú yín bàbá kí nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí mi. Mi fẹ́ ń kún kékeré bàbá mi.
Kí bọ́n má bẹ́ẹ̀.
Kí nǹkan burúkú máa rán ẹ̀ kí bọ́n má òun náà ni.
Kí bọ́n má rẹ̀ ẹ́, kádà má rẹ̀ ẹ́, kọ́gbẹ́ ló kakó má rẹ̀ ẹ́. O lè ní ẹ́.
Bá mi.
Èmi àrówọ̀ lágbára, èmi kí n rówó ẹ̀ lágbára. Ìwọ tá a ti rò lágbára tó ń ṣe ọrùn tó ń ṣe apá yìí, ìwọ.
Ẹ bá mi, èmi ò fi ṣe, èmi ò fi jalè, èmi kàn fẹ́ fi ṣe self defence, kí n máa fi defend ara, kí n mọ̀ kọ́ mọ̀ pé bàbá mi no bàbá mo ní bàbá tó ṣiṣẹ́ fún mi, ẹ jọ̀ọ́.
For self defence kọ́, for self defence kọ́, mi ò lè ro ẹ lágbára.
Kò sí tí mo fẹ́ fi ṣe bá mi.
Ó dáa, aṣọ fẹ́ gbọ́, mi ò lè ṣiṣẹ́ ṣègùn mọ́. Iṣẹ́ ìkòkò tí mò ń ṣe òfin ayé ẹgbà mi mọ́, mi ò mọ nǹkan kan mọ́ nípa iṣẹ́ ìṣègùn pa, mi ò mọ̀ mọ́.
Bàbá mi, ṣé máa bímọ bí mo ṣe dàgbà tó yìí ni? Ẹ máa gbàdúrà kí n fòṣánlẹ̀ kí n kú ní kékeré ni.
O ò ní fòṣọlẹ̀.
Ẹ jọ̀ọ́.
Wo bí farabalẹ̀, mo mọ bí tí mo lè mú ẹ lọ, pé mi ò tiẹ̀ lè ṣe, mo lọ́rẹ̀ tó lè bẹ̀ ṣe, ṣùgbọ́n mo farabalẹ̀, ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Ṣówó tó o máa ná wà,
Bá mi,
tó o bá ti lówó tó o máa ná ni o.
ṣé màá tún náwó ni?
Òṣàbò ò bá lè gbè mí kó ṣe bí bó ṣe bá bó ṣe ń bẹ̀rẹ̀ kó ra kan dání fún mi kí mọ̀ pé mò ń jẹun ọmọ. Ẹjọ́ ni mò ń jẹ o, ẹjọ́ ló ń ro báyìí.
Bá mi, ẹ má wọrí, tí má ti lówó lọ́wọ́ nídìí iṣẹ́ ìjó yìí, ẹ máa gbádùn mi.
Bọ́lá lé Bọ́lá, olówó tó o máa ná fẹ́ni tí mo fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ àbí òsì?
Mọ ẹ mo ní.
Ó ní ṣá máa dòjú tì mí.
Bá mi lè dojú tì yín.
Ọ̀rọ̀ ẹ ṣòro, mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́, mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́ tí mo fẹ́ ṣe mi ò lè ṣe.
Ṣẹ́ni tó bá wá ń jó tà ti di aládòjútì báyìí.
Ìyẹn kọ́, ìyẹn kọ́, ìyẹn kọ́. Èèyàn kì í ní igi lóko kó má mọ èso ẹ̀. Torí Ọlọ́run, má dojú tì mí o.
Bá mi, mi lè dojú tì yín.
Olúwa tẹ̀fínní wọlé ẹ̀dú. Òun jáde. Irọ́, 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 mi ò ní gbà sílẹ̀ púpọ̀. Mo gbàgbé èmi pàdé awo. Bọ́lá lẹ́kọ̀ọ́ yìí ni.
Mo wò náà, obìnrin mà ti dé. Bọ́láńlé, ńlẹ̀ ńlẹ̀, irú ìmúra wo wá lè rí?
Imú rẹ̀ kò lè múra àwọn oníjó ṣọ́kí dance lẹ́kọ̀ọ́.
Ọ̀rọ̀ múra ló ń sọ, ó ní bó ṣe kí ẹni ẹ̀ka rẹ̀ ẹ̀ka rẹ̀.
Tèkónú tèkónú ọtí yé mi.
Èkó ni sórí tèmi tiẹ̀ wá torí ẹ̀wà ọ̀tọ̀ ni. Awo ò ní fojú sunkún ọmọ, èmi náà ò ní fojú sunkún ọmọ, ṣùgbọ́n kí n má bàa fojú sunkún ọmọ lọ́jọ́ ìmú Bọ́láńlé wá bí iná ọmọ bá ti jọ́ta mi.
Ọpẹ́lọpẹ́ Elédùmarè níbi tí Bọ́láńlé ń gbélé kù, ìró òbọ̀ ní táwù, ìró àdá chaka, ẹ̀jẹ̀ ṣòróróróróróróróró ló bá sáwálé wá bá mi o. Èmi tó wá sábà mi ò ní kankan, mo ní ẹ bá sátọ́ gbà lọ́gbà ń gbà yóò gbà tèmi gángan rè. Mo fi mọ́ ọmọ ẹ wá o, bó o ṣe máa bá mi rò lágbára tí àdá ò ní ràn, tí bò ò ní ràn, tásàsí ò ní ràn, tápẹ́ta ò ní ràn, tó wà fún mọ́dàrí kan tó lé ó dọ̀wọ́ ẹ̀.
Ọ ní fojú sunkún ọmọ. Bí mo bá gbọ́ ọ yé ọ̀ní ibi tó ń gbé ìbọn ní làwọ̀ àdá ní ṣàrà, ogun bá wọn lálejò ni.
Ẹ kò sí rọ́ ní nǹkan tí bàbá mi sọ. Ẹ wò ó lẹ́kọ̀ọ́ lájẹgúnlẹ̀ ìbọn ni kàn gún àwọn ṣe gbogbo ẹ̀mí ò dẹ̀ fẹ́ wàhálà tó bó ṣe jẹ́ ni bàbá mi ṣe sọ yẹn.
Èèwọ̀ kọlọkọlọ bó bá ṣàfihàn bá mi ṣe tó fẹ́ sọ di ọkùnrin òní wájọ wájọ. Gbogbo ohun tó o bá ṣe fún un torí mo fẹ́ kó o sọ di ọkùnrin, ṣe àkọ́fẹ́ ni kó o sọ di ọkùnrin, kó o ró gan, kó o ṣe jiná. Gbogbo ohun tó o bá ṣe fún un fèpèlé fún o, fi ègún lé fún un pé tó bá fi wàkúwà, tó bá fi jalè, tó fi ṣẹṣẹkúṣe, kó mi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Bàbá Bọ́láńlé wo tún lélẹ́ pé wo tún tẹ́lẹ̀ ògùn báyìí, ẹ ti ń ṣe dáadáa bọ̀, ẹ fi tèpé lẹ̀ o.
O lè bọ́ o, bóbìnrin ni o lè bọ́ o.
Wo ní tó lè nínú ilé, ṣé tó yẹ mo ti ń jó mo ti ń jó ẹ̀rọ ọmọ tó bá ti ń tó ti dáná burúkú.
Èmi máa mo máa mẹ́ Bọ́láńlé, mo máa mẹ́ ìfẹ́ tèmi máa yé mi, tèmi máa yé mi.
Bàbá Bọ́láńlé mi ò ní jalè, èmi ò ní jalè o.
Gbogbo ohun tó bá fẹ́ ṣe fún un fègúnlé. Sábà mi ṣe bá mi rò ọgbọ́n.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ bó ni aṣọ wa fẹ́ ṣe báyìí?
Ṣé ọ̀rọ̀ rẹ ni wọ́n àfi jáfara? Ó ti bẹ̀rẹ̀ nu, ó ti bẹ̀rẹ̀ nu, wọn ò lọ́bi kankan mọ́.
Ó lọ pàdé àwọn ọmọ.
Kì í ṣe iṣẹ́ rẹ ni wọ́n fi jáfara.
Kò ní ọ̀dọ̀wọ́ ẹ̀.
Kò sí, kò sí. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nu.
Torí mi lè ṣe lọ pàdé àwọn ọmọ ní tọ̀.
Kì í ọ̀rọ̀ rẹ ni wọ́n àfi jáfara.
Ẹ owó 2,000.
Ìbà ooo, ìbà. Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá. Ìbà kíní tó sorí kodò tí ò ṣomi. Ìbà àwọn kíní tó sorí kodò tí wọn ò ṣẹ̀jẹ̀. Ìbà ẹ̀yìn àgbààgbà mẹ́rin tó solé ayé ró. Bẹ́ẹ̀ kò ló bá ti júbà ilẹ̀, ilẹ̀ á lanu fún. Àdáṣe ní hun mọ́ o, ìbà kì í hun mọ́. Ká ẹ jẹ́ ojú mi ṣe lónìí o. Mo tún ti dé o. Èmi Olúwa tẹ̀fín ní wọlé ẹ̀dùn. Mo tún ti dé o, ẹ jẹ́ ojú mi ṣe o. Tọmọ Bọ́láńlé mo wá ṣe yìí o. Bí mo ti ṣe fara ìṣíwájú tó jẹ́ fún wọn, kó wá jẹ́ fóun náà. Torí pé afẹ́fẹ́ kì í fẹ́ kó fẹ́ ẹran. Ìjì oníjà kó domi náà gbọnù. Ẹ̀yin olóko báyìí ní ìjímèrè jáko. Ìbọn ò tún ràn mọ́ o. Àdá ò tún ràn mọ́. Gbogbo ohun tí ń ṣe wọn ọlọ́ṣẹ́ ò tún ràn mọ́. Mẹ́kọ̀ ló bá ti júbà ilẹ̀ báyìí, ilẹ̀ á lanu fún ni. Mo ṣèbà lónìí o. Ká ẹ jẹ́ ojú mi ṣe. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó fẹ́ ẹran. Ìjì oníjà kó domi náà gbọnù. Ẹ̀yin olóko báyìí oníjìmèrè jáko. Ìbọn ò gbọ́dọ̀ ràn mọ́ o. Àdá ò sì gbọ́dọ̀ ràn mọ́. Gbogbo ohun tí ń ṣe wọn ọlọ́ṣẹ́ ò gbọ́dọ̀ ràn mọ́. Ẹ̀tọ́ mọ́ Bọ́láńlé mo ṣe yìí o. Èmi Olúwa tẹ̀fín ní wọlé ẹ̀dú. Ẹ jẹ́ ojú mi ṣe o. Ẹ ṣeun o. Mò ń bọ̀, wọn ò tí ì dé. Ọmọ Bọ́láńlé, ó ti dọkùnrin báyìí o. Ọtí ọ sí lóbìnrin mọ́, ọtí dọkùnrin báyìí. Ìbọn ò ràn ọ́ mọ́, àdá ò ràn ọ́ mọ́, gbogbo ohun tí ń ṣe wọn ọlọ́ṣẹ́ ò ràn ọ́ mọ́. Wò mí, kó o tó dé àhín, àwọn tí wọ́n wá fiṣẹ́ rẹ jẹ́, ìgbà tí wọ́n ti wá báyìí mo ti bẹ̀rẹ̀ sí múra dè ọ́. Èyí tá a bẹ̀rẹ̀ yìí, tá a parí yìí, ìpele àkọ́kọ́ nù. Ìgbà tí ó bá fi di ọjọ́ keje tá a ṣàṣekágbá, á pèsè ẹbọ ńlá kàǹkà èyí tó gbé. Ńgbà ọba ti gbé, ìwọ fúnra rẹ ó ti mọ̀ wípé ó ti dọkùnrin, ò sí lóbìnrin mọ́. Ò sí lóbìnrin mọ́. Ṣé o rí gbogbo gìrìgìrì tó ní wọ́n máa ń ṣeun? Ọ̀ dẹ́rù bà ọ́. Ìbọn ò ràn ọ́, àdá ò ràn ọ́, kódà ìgò ò ràn ọ́, gbogbo ohun tó jọ mọ́ nǹkan ọlọ́ṣẹ́ kò ràn ọ́ mọ́. Kóló gíní báyìí lẹ́dìyẹ tiẹ̀ yóò mọ tókò ìmọ̀ bọ̀. Yóò dáa fún ọ. Gbéra sọ, gbéra sọ. Nṣó, nṣó. Ọ bá ti jẹ́ kí n mọ gbogbo eléyìí.
Jìnnà jìnnà kó tó di pé mo bá ṣe jìnnà fún ọ. Kí ni kí n sọ sí èyí tí bàbá rẹ sọ fún mi tọ́jọ́ rẹ mi? Ó kù díẹ̀ káàtó.
Ẹ má bínú bàbá.
Ó kù díẹ̀ káàtó. Èèyàn tẹsẹ̀ bodò kọ́kọ́ wá ní ẹ̀rù òtútù ń bà òun. Ó lè yí tó ṣẹlẹ̀ yìí. Mo ti dáwọ́lé, mo tẹ̀ ti báṣẹ́ jìnnà, mo ti báṣẹ́ jìnnà. Bí mo bá mọ̀ níwọ̀n ní báyìí dé gbogbo ibi tí mo bá ọ dé yìí.
Ẹ má bínú, ẹ má bínú.
Ọ̀bẹ ti gán mọ́ lọ́wọ́ báyìí, ó sọ̀bẹ nù, ọ̀bẹ ti parí iṣẹ́ tó fẹ́ ṣe. Ọmọ Bọ́láńlé,
Ó bàbá.
bó bá jẹ́ ọmọ ẹlòmíì ni, wọn ò ní lè dànù lásán, wọ́n fi nǹkan tẹ̀lé lẹ́yìn. Bàbá rẹ kí ni kí n ti ṣojú ń bẹ̀? Ọ̀rẹ́ mi ni ọ sọ, n ò gbọ́, n ò gbọ́.
Bàbá mi náà, bàbá mi ló fà á torí èmi ti wò pé mi ní sọ fún yín. Wọ́n bàtọ̀ dẹ́wàá ní kẹ́ ẹ ṣe nǹkan fún mi tó bẹ̀rẹ̀ sí kí èpè mọ́lẹ̀ kẹ́ ẹ fògùn bá kí nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi ọ̀pọ̀ kẹ́ èmi dẹ́ ẹ̀bẹ̀ mọ̀ mi mọ̀ bẹ́ẹ̀ irọ́ ni bóòtọ́ ni tó bá lọ jó tán kọ́ mi fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ iwájú, mo fi jẹ́wọ́ fún yín.
Ọbí mi nínú.
Ẹ má bínú bàbá, ẹ jọ̀ọ́ fẹ́ lówó.
Kí lè yí àwa náà gbé kórì. Ìmọ̀ràn tí wọ́n gbà ọ́ báyìí níbi tá a dé dúró yìí, iṣẹ́ tó ní ẹ̀ ń ṣe yìí, bọ́ ọ bá ti ṣe sáà tó ti rí kan fi dì mú, ọba yá jáwọ́ o.
Ṣé yẹn ni bàbá mo pọ́ mi fi hàn wàláì máa jáwọ́.
Bẹ́ẹ̀ ni o, ọba yá jáwọ́ o. Wòmí wòmí, àti ríru rẹ̀ rí ọ̀pọ̀ tí wọ́n jalè wọ́n yí padà, ẹlòmíì àfowó kọ́ ṣọ́ọ̀ṣì, ẹlòmíì àfi kọ́ mọ́sálásí, a sì lóhun ti gbọ́ tolúwa. Bó bá yí padà nítòótọ́, Olúwa á máa gbá tiẹ̀.
Ẹ bàbá yẹbi tèmi bá ṣáà ti rówó tí mo ti rówó tèmi torí owó náà mo fẹ́ fi máa jalè, kò sí nǹkan mi. Ẹ bá ti rí owó tí mo rí pé ọkàn mi ti balẹ̀ bàbá, ẹ tún wò wàláì máa jáwọ́. Ẹ̀yin gá gbádùn mi bàbá, ẹ jẹun ọmọ, ẹ̀yin àti bàbá mi ẹ jẹun ọmọ. Ẹ ṣé bàbá, ẹ ṣé. Ẹ bàbá, ṣé alẹ́ náà la máa gbé ẹbọ tẹ́lẹ̀ pèsè sílẹ̀ tani ẹ máa tẹ́ ní màá gbé?
Èyí ò ṣalẹ̀ yìí, àfẹ̀mọ́júmọ́ nù, àfẹ̀mọ́júmọ́ là á gbé o.
Àárọ̀ ọ̀la.
Ọmọ Bọ́láńlé,
Bàbá,
àbá tí alágẹmọ bá dá báyìí lòṣòkè gbà. Ọ ti dàtẹ̀gbó àtẹ̀yè bá díẹ̀ bá tẹmọ rẹ̀ báyìí ayè. Sọrí ibi tá a bá ṣẹ́ dé yìí. Wọlé ó ti rí. Ìgbà tí àwọn ọmọkùnrin rẹ̀ ti gbóhùn dé, mo ti parí iṣẹ́ sí la. Mò ń bọ̀ lórí èèyàn. Ọgbọ́n, mò ń bọ̀ lórí èèyàn. Wo ọ sùn mọ́bẹ̀, ọmọ fẹnu gbé nǹkan kan kó mọ lọ sódò okùn rẹ̀.
kí n fẹ́ ní pé bàbá,
Ọ̀yá ọ̀yá ọ̀yá, ọ̀ka ẹ̀ ọ̀ka ẹ̀, ọ̀yá, yóò gúnlẹ̀, ẹ̀ yóò gúnlẹ̀. Ọ ti dòṣà báyìí,
mo ti dòṣà.
ẹnu rẹ ti dẹnu àṣẹ látòní lọ. Gbogbo ohun tó bá ti fẹnu rẹ sọ báyìí, àṣẹ gùn. Ọwọ́ rẹ ti dọwọ́ àṣẹ.
Àṣẹ,
Gbogbo igi tí elégèdè bá fọwọ́ bà báyìí, dídún ní ọmọdún.
àṣẹ,
Gbogbo ohun tó bá ti dáwọ́ lé báyìí, yóò máa yọrí sí rere ni.
àṣẹ.
Mo sọ fún ọ ń jẹjẹ pé ńgbà tá a bá ṣe àṣekágbá níjọ́ keje, ìwọ gan ọ mọ̀ pé o ti dòṣà. Àbí wọn sọ bẹ́ẹ̀? Ṣé ọ wá rí irú rẹ̀ bó ṣe rí? Ní déédéé bó ṣe rí lọ́dọọdún lọ́ọ́ máa wá rú rẹ̀ wá. Èyí ò lá máa fi ṣèrà padà fún ọ tó máa fi gbáyé. Ọgbọ́n.
Àgbọ̀yé bàbá.
Ńgbọ́ ọba ti dé ìta, a máa yanjú ètò. Àtẹ̀gbẹ́lẹsẹ̀ tẹ̀nà, koríko tí erin bá tẹ̀ ò tún gbérí mọ́. Ọ̀yà. Bí elégédé bá yẹwọ́ tiẹ̀ báyìí, ilẹ̀ ni. Gbígbọ́ ọ̀rọ̀ bá yẹwọ́ tiẹ̀, ilẹ̀.
Ọmọ àti lọ́ntì ẹ̀ nìyẹn.
Èmi ní ṣe ọ, ọ ti dòòṣà. Mo wí fún ọ̀pọ̀ ti dòòṣà. Ńgbà ọba bóde ń gbọ̀n mọ́ ọmọ bọ́ ti palẹ̀ rẹ̀ mọ́. Ọ ti dòòṣà báyìí. Ńgbà mo wí fún ọ ń jèjì, ṣé o ti wá rí pọ́ dòòṣà báyìí?
Mo ti rí i.
Ọ̀yá mọ̀ nìṣó ń ta ṣó.
Small but mighty. Kí ló tó ṣe báyẹn? Mo máa kúrò ní ó dágbére. For the past 9 days ni mo ti ń try number ẹ̀ kó lọ, ṣó fẹ́ pa mí ni? And moreover, ìwọ fúnra ẹ mọ̀ body lásán ni mí, ìwọ lẹ́ńjìn mi. Tí ó bá sí engine body mọ́tò, báwo ló ṣe fẹ́ kí n máa move? Tó ṣe dùn mí o.
Ta ló ò ní bínú ni. Wò ó, látìgbà tí Bọ́lájí ti jẹlẹ̀ ni mo ti wà disturbed. Inú mi ò dùn. Mo rò pé kí ni way forward, because irú nǹkan bẹ́ẹ̀ yẹn Àkànní jókòó ká ti torí ẹ̀ ká ní àṣìṣe wa mọ́. Torí ẹ̀ ni mo ṣe fi ẹsẹ̀ ẹ̀yìn mi sílẹ̀. Làgbo mi fi tàdí mẹ́yìn ló fi lọ́ọ́ mágbára wá. Èmi tó ń wò yìí, mo ti di òdìdẹ̀. Òòṣà ló bá jókòó yìí, mo ti di òòṣà.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, tó bá yẹ pé tó yẹn level tí yà wá sí agbára yẹn ti dé gan, ká kúrò ní level tá pickpocket kiri junction street yẹn, ká wọ̀ gbòòrò lọ, ká mú sẹ́yìn níbàdà, ká mú lókùnkùn dùn.
Ta ló ó fọ́nìṣà, èmi wá go to that extent torí ká lè máa pick pocket ní street àgbágbolé? No, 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 no. Torí ká lè di international robbers.
Really?
As in ká máa rob bank, ká máa visit wọn láwọn ibi ńláńlá, kó máa gbúrò wa ní ìgboro. Ta ló gbogbo yẹn ti di àfìsẹ́yìn tẹ́gùn fi aṣọ. Fọkànbalẹ̀.
Torí ẹ̀ mo ṣe máa ń gbádùn ẹ̀ 24/7. I can't do without you. Ẹ tó bá ti wá rí bẹ́ẹ̀, ìyẹn náà ti dà. Ẹ já mo bá ṣe máa make arrangement fáwọn guys tó láti dá ṣe.
Ọ̀rọ̀ dẹ ló sọ ọ́, because iṣẹ́ yìí kò ṣeé dá ṣe, a ní láti pọ̀ jù báyìí lọ. Fi yẹn sílẹ̀ fún mi, màá arrange fún agbórí wọlé.
Ọlọ́run, ah, you too gbàsíkì, Ọlọ́run.
Hey, Talo, could you believe this? Ó mọ iṣẹ́ tó ṣekú pa Bọ́lájí ní ìgbà yẹn tá a ṣe last, tó lè rántí?
Mo rántí, mo rántí.
Kò ní bàjẹ́ fún ẹ, Talo, tó ṣe rùmùrùmù ọmọ pupa yẹn. Ṣé o believe pé òun ni wọ́n fi ṣiṣẹ́ fún mi?
Ah, irọ́ ni o.
Nígbà tí wọ́n máa ní ọmọ kan tó get fún mi, táwọn boys get fún mi, tó mú mi wọlé agbára pé kí wọ́n á lọ wo pé ohun tó máa jẹ́ṣẹ́ lélẹ́yìí o. Ìgbà tí mo máa dé inú ilé ló bá di gẹ̀ǹgẹ̀ flashback ní ire ọmọ gbójú ni ilẹ̀ ti jọ ohun tí ẹ nìyẹn.
Àbúrò Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ yẹn wá dàbí ewúrẹ́ tó bá da fánù. Òun ló fi kọ́ fáàní. Ọlọ́run ọba ìgan ó lágbára, ó lágbára.
Ìgbà tí mo tẹ̀ sí rí gẹ̀ǹgẹ̀ lọ́jọ́ yẹn, mo ti mọ̀ pé súwẹ̀ kò dáa. Ibo ṣe ń fẹjú mọ́ wa mí ìmọ̀ náà mí ìmọ̀.
Ká lọ jayé. Ọ̀rọ̀ ló sọ pàdé mi káwọ̀ gbòòrò.
Abẹ́ẹ̀gì, ẹ jẹ́ ká lọ bá àwọn guys tó kù níta, ká wá nice club, ká ṣe kí ni, ká gbórí wọlé, ká náwó yàlà yùlù, iṣẹ́ ṣe kí ni, iṣẹ́ lọ jaburata. Abeg.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò ń gbọ́ sétí.
Let's go.
Small but mighty.
Small but mighty. Mo gbádùn ẹ jù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, owó lówó lówó yìí, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹni yọnu ẹ torí ẹwọ ẹkẹta nínú ìjọba rọ́ọ̀bù wọn ṣe máa rọ́ọ̀bù yẹn, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má tún gbélé ìdánù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run.
Kí ni tiwọn yẹn? Jọ, ibo ló ti gbọ́ pé lè báyọ̀ pín owó ní? Ah, lẹ́ẹ̀kọ́ ìṣe òfẹ́ wa take peace àbí?
Bullet, fi sílẹ̀, fi sílẹ̀. Olóore wa lélẹ̀ àti wípé kọ́sítọ́mà wa ni, ṣùgbọ́n pọ́npọ́n ẹ̀mẹ́ta ló ní wọ́n ti fíṣítì òun. Jọ jọ̀wọ́ ẹ̀ ló ṣì máa wúlò.
Ó jayé small but mighty. Tó bá ti fi kú ṣèbàjẹ́. Jọjú wọlé.
Ike ó tún ti gbélé lọ ike lọ ìṣàánú.
Because báwo la ṣe máa ní pé I need 100,000 to 200,000 tó máa jẹ́ problem fún wa.
Ó jẹ́ ká dúpẹ́ tiwa. Wò ó, àwọn míì ni wọ́n tiẹ̀ tó wa tó ń gbàdúrà kan tó wa, a ṣáà ń rí jẹ, a dẹ̀ ń rí mu. Ó jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀rẹ́, kí lẹ̀ ń dúpẹ́ lé lórí? Ẹ wò, èmi máa ní idea kan. Idea yẹn ni pé ẹ kúkú mọ̀ pé ẹgbẹ́ tá à ń ṣe á ju bí 12 lọ. And ó dẹ̀ láwọn income kan tó tún máa ń wọlé látọ̀dọ̀ àwọn chief bí wọ́n tó bá fún wa lówó. Ẹ jẹ́ ká gbẹ́sẹ̀ lórí.
Ó fọ́ nìṣá. No, sọ fún mi pé o ò mọ nǹkan tó ń sọ. Yeah, kan sọ fún mi, kan lánú ẹ kó sọ pé o ò mọ nǹkan tó ń sọ rárá rárá àti rárá. Because tó bá yẹ kó mọ nǹkan tó ń sọ ni, irú ọ̀rọ̀ tó ń sọ yìí kò ní máa jáde lẹ́nu.
Ṣeun, ní sùúrù. Mo dẹ̀ rí sísìn nǹkan tí kẹ̀ṣì sọ o.
Ẹ ṣe jẹ́ ká fi lára balẹ̀, ẹ kó land ká lè understand nǹkan tó ń ṣe àti sọ dáadáa.
Ẹ ṣe ń sọ̀rọ̀. Nǹkan tèmi kan máa rò, ẹ ṣe ká sọ fún wọn pé ó lè rọ̀bù àwọn lè gbà.
Ó máa dájú o. Ó dájú gan o.
Dájú bí báwo?
Oh, gbogbo owó tí àwọn èèyàn tí wọ́n ń kó jọ, orí olórí tí wọ́n ń kó jọ, kán wá kówó yẹn, kán wá sọ pé pẹ́pẹ́ sí o, gbogbo owó tá a dá báyìí o, tá a kó jọ yìí o, ó lè o, ó bá àwọn ogun owó ọ̀rọ̀ tó ń sọ kó dáná.
Ṣeun, ní sùúrù. Mo bá ayé ń ṣerú ẹ̀. Ẹ wò ó, torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbé àwọn tó ṣe gan, kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan. Eléyìí a máa gbé, kò dẹ̀ sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ yọ.
Bet sọ fún mi, kí ni nǹkan tó make sense nínú gbogbo nǹkan tó wà nílẹ̀?
But Ṣeun, kí ló ń ṣe ẹ́? Ó jájú gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí lọ́nà. Kí ló wà nù pé ká gbowó, ká ṣe bó ṣe yẹ ká ṣe? Kò sí big deal náà.
Oh, mo ti wá rí ń sìn pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ sùn, ẹ wá korí síbì kan náà ni. Tó bá jẹ́ pé nǹkan tí ẹ agree pé fẹ́ ṣe ni, no, I'm not in for this at all. I'm out of here. Excuse me.
Jẹ́ kó lọ, jẹ́ kó lọ.
Ẹni sùúrù. Ṣùgbọ́n girl yìí máa fẹ́ fún wa ní problem because a ti sọ létí ẹ̀. Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe báyìí.
So kí la fẹ́ ṣe báyìí?
Ẹ má worry, mo ti ní plan kan. A máa discharge ẹni náà. Ẹ hold on. Ẹ ló ṣeun. Ah ah, ó dẹ̀ wá bínú lọ bẹ́ẹ̀. After all, ọ̀rẹ́ ni gbogbo wa náà. Má gbàgbé pé a lè bára wa jà o. Ẹ mo kàn ní kí n inform mi pé a ṣe kíní yẹn mọ́. Kò ní make sense now. Ká tún mú nǹkan tó ń ṣe tiwa ká máa mú mọ́ tiwa. Kí wọ́n dẹ̀ máa tún máa náwó lówó kò dáa. Ọ̀rọ̀ ayé rẹ̀ mi, a máa sọ̀rọ̀ later. Go take care.
Girl yìí orí ẹ ti máa ń pé jù.
Dúdúdúdú. Kí ló sọ?
Dẹ̀, mo sọ pé a lè ṣe mọ́ pé kó má worry.
Just like that, tó dẹ̀gbẹ́ gbọ́.
Of course.
Ẹ kò tiẹ̀ ń ṣe problem bó ṣe sọ yẹn náà ni. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ní ká jẹ́ kí ẹnu wa kó ṣe báyìí. Mo dẹ̀ believe pé a máa ṣiṣẹ́, ó máa wà successful.
Oh yeah.
Deal.
Then big girl.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lórí fóònù pé ọ̀túnla ni wọ́n máa gbé owó yẹn lọ sí bank, which is Friday. Ẹ máa fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn kó wà so perfect, kí ẹ má harm anybody. Mo mí pé kẹ́ má pa èèyàn kankan rárá, kẹ́ kàn gba owó yẹn ni, kẹ́ dẹ̀ fẹ́ mi níṣẹ́ mi, kẹ́yìn náà kó ti tọ̀dọ̀ tí yín.
Kí ló mean? Ká má pààyàn. Ṣé Jẹ́ kí n correct ẹ̀wọ̀n kí n bó lè sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ìwọ ló máa kọ́ wa ẹ̀ńtà máa pa àtẹ́ńtà nípa. Ó depend lórí níta bá bá níbi tá bá ti ń operate. Àbí kí ló ní mo sọ?
Ẹ má bínú, mi mọ̀ pé kò yẹ kí n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ lọ́jọ́ mi, má sọ̀rọ̀ ẹ̀ o, má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Wo sọ bí èyí tó jẹ́ kókó ń bẹ̀ tí mo fẹ́ sọ fún ẹ lélẹ̀. Ṣé o mọ̀ pé bọ́n ló ń jẹ èmi ló ń jẹ bọ́n? Sọ pé kò ń ṣe fake information ló fún wa.
Of course, ṣé o ti confirm, o ti rí pé kò kí n ṣe fake?
No, kò ń ṣe fake. Confirm ni ó gbọ́ wọn bá ń gbọ́ mi lè fún yín fake.
Ẹ kò sí wàhálà tó bá ti lọ wà confirmed.
Nítorí pé tó bá jẹ́ fake tí àbáradàn a máa ń fò bẹ̀ṣẹ̀ bọ́ ni o. Ó túmọ̀ sí pé kó má lọ jẹ́ pé wọ́n la máa padà bá, kò dẹ̀ ní dákẹ́jẹ́ lọ yílẹ̀.
Ẹ mi kò ń ṣe fake rárá. Ẹ wò, nǹkan tí mo kàn máa fẹ́ sọ ni pé kí ọ̀rọ̀ yẹn má padà change, kí owó tètè mi kó yọ.
A kì í ṣàmúrọ̀bà olóòrùn.
Jọ fìgbẹ́ sílẹ̀ fàgbékò.
Hello, how far now? A ti ń pẹ́ jù bí, what's going on? Okay, ọmọ Adébíyìn sìn. All right.
Alpha, kí ni expo tó fún ẹ?
Wọ́n làwọn kẹ́yìn ọmọ Adébíyìn sìn.
Ẹ kọ́ dé bọ́ ṣe máa dé.
Wọ́n ṣe. Okay, àwọn ló ń bọ̀lẹ̀.
Ẹ ló ṣeun. Ok, ibi tó ní car park sí yẹn, after bridge yẹn, ẹ ṣe tó bá ti mọ̀ ibẹ̀ gbogbo la park sí now. Ṣeun á má ti lè wà. Ok.
Ẹ wò, kí ló ń pè é fún ganan? Kí ló dé?
Ẹ wò, ẹ dúró, kí ni gbogbo òṣì yìí? Èwo ni gbogbo ìdájú? Kí ló ń pè fún? Kí ló ń pè fún táìmù sí lọ náà?
A kò lè máa wò bẹ́ẹ̀ o. Ó sì lè
Ó sì lè ṣe kí ni?
Ó sì lè ṣe kí ni?
Shut up! Hey! Ẹkúnlẹ̀, ẹkúnlẹ̀. Hey! Owó tẹ̀ ń gbé lọ báńkì dà.
Jọjọ́ ìbọlẹ̀.
Where's the money? Shut up!
Owó tẹ̀ gbé lọ báńkì dà.
Hey! Hey!
Jọjọ́ ìbọlẹ̀.
Ẹ bá gbórí sókè ikú ni o. Hey, let's go.
Yeah!
Yeah! Owó ẹgbẹ́ o.
Hello. Okay, Osman but mighty. Ṣé ọ̀nà onúgbọ́n náà lẹ́sọ̀ pọ̀ náà bọ́ọ̀sì? Okay.
So ọ̀gá, kí ni next line of action now?
Just have to burst in there.
If that's the case, our ṣe bí báyìí. Now let's work.
Ṣé ìbára náà gbà? Yeah. We have no time. Let's go, let's go, let's go.
Bọ́sùdẹ̀. Waste time ara yín.
Ẹ kú àṣedànù. Ẹ kàn waste time ara yín.
Ó dà ń pé wèrè làwọn eléyìí.
Wèrè ni wọ́n.
Go! Small but mighty again. O tún disappear. Ó sọ́njẹ́ síwájú. Let's go. Boys, let's go, let's go, let's go. Ndé, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ. Are you sure? Eh, that's good. Ṣé o lè get information yẹn dáadáa? Okay, I'll work on that, don't worry. Tí má ti dé ọ́fíìsì, kàn wá bá mi, rán mi létí pé nǹkan tí fẹ́ sọ fún ẹ. Ṣètìgbọ́ lórí ẹ̀ náà ni. Eh, àwọn small but mighty. Small but mighty again. Huh? Okay, no problem. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa lọ dúró dé wọn. A máa wàtà láti lẹ̀ síbẹ̀ dé wọn, a máa dúró dé wọn ni. Ẹ̀wọ̀n lè mú jẹ this time. Ṣọ́nà ò ní gbọ́ ni, àwọn ò ní gbà. Ẹ̀ no, kò sí wàhálà. Kò sí wàhálà. All right, all right, all right. Tó bá dọ́fíìsì ṣáà rí mi. Okay.
My dear, ṣé kò sí?
No, kò sí problem. Àwọn olè yẹn ni. Ṣọ́nà ò ní gbọ́ ní ànígbà.
Ọlọ́run á máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ o.
Àmín, àmín, àmín. Alẹ́ òní lẹ kọ́ mi jò márùn tọmọ ikú ló ṣòro àfikún tán nílùú yìí tí a máa lọ. Ẹ bá lọ sínú iṣẹ́ rìn lọ.
Tó bá ti dé junction kò gbé ẹkú drop èmi tèmi. Fẹ́ dọ́dọ̀ sísítà mi.
Okay, no problem.
Ẹ̀yin guys, ó ní kí mo ṣe pàdé yín bí ìkókó ọbẹ̀ mi ní yín tí ò gbọdọ̀ fọ́. Mi ò ready àti lose yín. Ọ̀dọ̀ boyfriend mi kò mo ti ń bọ̀, ọlọ́pàá dẹ̀ ni. Ẹni operation lọ́tún náà, right? Ó yà yín lẹ́nu bí mo ṣe máa bí.
Yeah, all operation ló tọ́ lọ́túnla.
Mo fẹ́ kí lọ sí operation yẹn cause mo gbọ́ from the right source pé àwọn ọlọ́pàá máa lọ dúró dè yín bẹ́yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ wọn bẹ́yẹn má lọ, ẹ jọ̀ọ́.
Ó ti ń sọ, ó ti ń dùn bọ̀ látẹ̀kan. But kí ló mean by ká má lọ sí operation torí pé ọlọ́pàá? Kí ló ṣe tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé o mọ̀ pé police dog àtọlọ́pàá tó bá ríra àwọn awúráwo ni? Iṣẹ́ táwọn ń ṣe ó yẹ ká ti mọ̀ pé dandan one day go be one day tá a máa pàdé ọlọ́pàá lọ́nà àgọ́dẹ̀ ti ready. Gbàgbé kí ló mean by pé ká má lọ?
Tèmi yé mi.
Èmi ò blame ẹ pé o gbọ́ information yẹn wá sọ fún wa o. Àsọmáyé ò fẹ́ lòsì wa náà ni. Bọ̀ṣọ́rí bó ṣe ń wò wá yìí, ẹ̀rọ bódò tàwa èèyàn tó fẹ́ wọ̀ náà ni kò múra àbí kí ni mo rí small might.
Tèmi yé mi, ẹ jọ̀ọ́, tèmi yé mi.
Linda, ṣé kí ni fi ọkàn rẹ balẹ̀? Kí ni ò lè yé wa? Mo ní kó fọkàn balẹ̀. Èmi small but mighty ni mò ń sọ̀rọ̀ SBM. Wá ti rí mi tí mo wà lórí ilẹ̀ yẹ̀pẹ̀ yìí, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ta ló fẹ́ mú wa? Rẹ́ á ti lọ ọ̀nà òkun tó di.
Confam ló gbọ́n yẹn, no be by kìtìkànkò eléyìí ó kéré lójú ó ta.
Mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ ńláńlá ènìyàn.
Bóyá stature ló dẹ̀ fi judge.
Gbàgbé station eléyìí ó kéré lójú ó dàgbà síkùn ẹnu fọ́bọ̀ àfi téèyàn bá rí kànkan àtọ̀ṣe.
Consider it done.
No be by kìtìkànkò ṣàmù ẹnu fọ́bọ̀ àkọṣe o.
Let's go! Let's go! Wọ́n fi sí jábọ̀. Ọ̀kadà jọ.
Ẹ má wọrí.
Wọ́n fi sí jábọ̀. Ọ̀gbẹ́ni dákẹ́jọ́. Mi lè fáyà. Bàbá kọ́bà kọ́bà. Bọ́bọ̀ máa ti. Ṣé kí ní yẹn náà? Wá nǹkan ṣe o.
Kí ló dé náà? Kókò bá jí ìlà òkò.
Hey boys, let's go. Wọ́n ti lọ ṣá. This is crazy. Hey. Ẹyin tó bá ṣe ni pé ẹ má worry. Ẹ jẹ́ ká máa lọ sínú mọ́tò.
Stop there.
Ṣé kò sí? Ṣé wà okay?
Sorry.
Better.
Get down!
Sir, no time.
Sharp, sharp, sharp. Move! Oya, move it! Move! Five, go!
More. But
as in on to which level gangan náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Ah! A máa lọ jẹ kízo, a máa jẹ kízo dé. Èèyàn kan máa pé on to level pé òun màmá láwo àbí kíní kan kíní kan ká máa fọ ọkàn wo. Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ah!
Ọmọ fọ́ nìta, ọmọ èmi fáyà èmi tí mo ti gbé máa tọgun tójú ti tó wá ẹnì kan wọn máa sọ fún mi pé kí n máa ṣẹ́jú sọ́wọ́ kí n bá fọkọ̀ wọ́. I don't understand o. I'm bullet you no go talk tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ farabalẹ̀ náà, ẹ farabalẹ̀, èwo láriwo gan-an? Ah, kí ló ń ṣe yín ṣẹ̀ṣẹ̀ ń bá ṣiṣẹ́ ni? Tí small but mighty bá ní ká ní sùúrù àti lè fọwọ́ kún wọn, ó ní nǹkan tó rí náà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù bó ṣe sọ yẹn.
Máa gbọ́ nǹkan tó ń sọ.
Ah, ó tiẹ̀ ti ń yé mi, ó ti ń yé mi. TV yẹn ti ń clear, ẹ jọ mọ́ ń pa ẹ̀ ní àbí.
Àwọn ọmọ ó dàbẹ̀ wọ́n jọ mọ́ ń pa ìdílé tọ́.
Ọlọ́run.
Ọlọ́run.
Ẹjọ́ pa ẹjọ́ brain ẹni. Bóyá ní ṣe brain ẹni.
Láwọ̀ Ká máa ṣẹ́jú sówó.
Ọlọ́run.
Ẹ ní sùúrù, ẹ gbé ṣanlẹ̀. Ó tó ló ń bá yín sọ. Ẹ gbéṣan sílẹ̀. Ẹ jẹ́ ńlá mo ní kó gbéṣan sílẹ̀. Ó kò lè mọ̀fọ̀ fún yín. Ó mọ ohun tó ń sọ. Moreover, ṣé mi gan mọ ohun tí mò ń sọ ni? Ṣé ẹ bá fast lẹ́nu mi rí ni? Mo sọ fún yín, mo ní owó tá a gbé dé sẹ́ kí n ṣe owó tá a lè fọwọ́ kàn for now. Whether you like it or not. Ẹ wá. Ṣé yóò mọ̀ pé ìtọ̀sọ̀ ló ní Ọ̀yọ́ ni? Tá a bá ta máa ń tọ́ ni. Then kò ṣe gbogbo tá a bá ta náà la máa ń tọ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, bó ṣe máa ṣẹlẹ̀, mo ti sọ fún yín yẹn. Owó eléyìí a lè pín.
Ọmọ èmi ò understand na like this go dey dey. If na like this èmi ò ní máa tẹ̀lé yín o.
A máa sọ̀rọ̀, ó máa máa pọ̀fọ̀.
Èmi ò like ẹjọ́.
Correct ni mo sọ fún yín ẹ̀já ni kí ni wàhálà yín gan.
Which one be correct ni? Why you dey talk like this now?
Oh.
So ká máa ṣẹ́jú sọ́wọ́ ká má lè náwó.
Tó bá yẹ pé ìyálà yà yín ti kú suppression orí yín á pé.
Ọmọ fọ́kẹ́ jọ fún mi.
Okay.
Okay. Ọmọ I no like am.
Tó jọba dẹ̀ yìí kò fara mọ́. Kò tójú ẹ̀ léyìí. Kò tójú ẹ̀ léyìí. Ẹni wà ní àwọn ẹni problem. Tójú ẹ̀ léyìí. Káìpẹ́ ìyálà yà yín ti kú. Káìpẹ́ ìyálà yà yín ti kú sójú ẹ̀ sí.
Kú sí ìbò. Èmi wò mí náà kíkẹ́ lábẹ́ mi kéèkì ṣe mí fẹ̀lí fàǹtẹ̀ mi. Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ ìwọ ládìyẹ nu wa. Èmi àdìyẹ rúkà ládìyẹ àbúrò ẹ̀ ní ṣíkì èmi kẹ̀. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ rẹ̀ mi á kú.
A ní kó ní sùúrù fast ló sọ fún ẹ.
Filẹ̀ ẹ jẹ́ kó máa pa láǹtí àmà.
Hands up! Small boss mate àbí kí náà ti ń pè ẹ́ ilẹ̀ mú ẹ lẹ́nìí má lọ ṣe bí npín èèyàn kan jẹun lórí ẹ wo máa yìn ẹ́ láti òkè dé sàlẹ̀ ni ṣó ti gbọ́. Ṣó ti rí?
Àìlójú nínú ìjẹ́ ká mọ̀ wípé wọn kì í yìnbọn lu èṣù. Tábà ní ká mú alágẹmọ lórí ewé, alágẹmọ á dewé, á sì bá ewé lọ.
Ibà ìkan ló wà. Do you know what we do now? Pack this shit. Ẹ pack it.
So you are very correct. Nígbà wo ló ń fún ọ ní information?
But I told you now. Oh, believe me. Oh, believe me now.
Imagine.
Ah, hello. Oye, pack it, pack it, pack it.
Ṣé o rò pé iṣẹ́ wa máa máa wọlé these days? Ọmọ tó ń fún wa ní information ló ti kú yìí.
Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀? Owó ló ṣe é tí devil drop ẹ̀ tí mo ti pẹ́ máa jáyé lọ. Ẹ lè dá mi lóhùn.
Ṣé ọ̀rọ̀ fàájì ni ètò kan? Àwọn èké jẹ Linda, ọmọ tó ń gbéṣẹ́ wa, ọmọ tó ń inform wa bá ṣe ń wọlé bá ṣe ń jáde. Ṣé kò yẹ káwa gan máa fura wípé bí wọ́n ṣe jẹ Linda yẹn, wọ́n máa ti máa set àwa náà up?
Anyway, Linda ti dé bus stop tiẹ̀ nìyẹn. Ìyẹn ò dẹ̀ ní pé kíṣẹ́ wa kó dúró. Ikú Linda ò lè dáṣẹ́ wa dúró, àbí kí lẹ́ni mo sọ?
Mighty, mo mọ̀ pé ó fi òkúta tẹ́lẹ̀ ojú ni, Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o. Ó better kí àgbo ẹ kó mú ìtàdí kó lè lọ mú agbára wá. Bọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé kò tó ká kíyèsára? Wo àbá tí mi bá mú wá ní, ó better kó padà lọ sí abúlé. Ṣé mo kí màá tiẹ̀ àti mọ́ra tipẹ́? Padà lọ sí abúlé kó lọ rí ní àwọn nǹkan kan tó bá rí pé ó ti bàjẹ́ nínú àwọn nǹkan agbára wa, so that irú nǹkan tó ṣẹlẹ̀ sí Linda kò ní padà wá ṣẹlẹ̀ sí kankan nù wa.
Orí sọ, alátiṣe mi, àmọ́ àti ṣe rẹ̀. I will see what I can do. Màá gbé ìgbésẹ̀ yẹn.
Ó máa dà kó má jẹ́ kó pẹ́. Ó mọ̀ pé fèrè ni mi, tó bá gún mi pin by má bẹ́ẹ̀ ni.
Ó gbọ́ nǹkan tí mo sọ ní ìsìn, ní màá try. Bullet, mo fẹ́ bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ kan. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó listen carefully, kó dẹ̀ yá mi létí ẹ̀, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ẹ̀, ó wà very very important. Bullet, mo fẹ́ jẹ́ ká fiṣẹ́ tà ń ṣe yìí, mo fẹ́ ká fi sílẹ̀, torí pé iṣẹ́ yìí kò wù mí mọ́. I want us to quit.
Small but mighty. Ká quit iṣẹ́ tá à ń ṣe. Iṣẹ́ tó ń sọ yìí, iṣẹ́ yìí ni mo fi ń bọ́ yàwó. Òun ni mo fi ń bọ́ ọmọ. Look, jẹ́ ẹ̀rún ẹ létí. Mo ti ń jalè mi kí n tó pàdé ẹ o. Àṣẹ àtagbára tí Ọlọ́run bá yọ̀ǹda fún ẹ, òun ló jẹ́ kí n máa tẹ̀lé ẹ. Òun ló jẹ́ kí n gbà fún ẹ. Oṣù máa ní kí n fi ṣe olùlẹ̀, kí ni mo fẹ́ ṣe?
Èmi náà mọ̀ pé agbára tí mo ní òun ló fi ń tẹ̀lé mi. Mo dẹ̀ mọ̀ pé ó ti ń jalè kó tó di ń pàpàdé. But síbẹ̀síbẹ̀, I want us to quit 'cause mo ní interest mọ́. Please. And mo ti ready láti settle ẹ̀yin guys. Gbogbo yín pátápátá. Mo ti ready láti settle yín. Please, let's consider it done.
Small but mighty. Tó torí Ọlọ́run, ṣó mí ní nǹkan tó ń sọ yìí ṣá?
Of course, yes. Mo mean it.
Ah,
Yeah.
it's okay. Bọ́jọ́, mo fẹ́ bi ẹ́. Tí èèyàn bá decide láti máa dájà létí ẹ̀, kó máa dá operation ẹ̀, ṣé kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ ṣá?
Anybody ò lè jà in as much as tí èmi ò ti ní interest mọ́. Gbogbo alájọ máa fi sílẹ̀ torí pé tá a bá ń bẹ́tù orí ara wò. Bí mi ò ṣe jà mọ́, ẹ̀yin náà gbọ́dọ̀ jà because ẹ bá ń jà, ó máa affect me. Ẹ lè lọ máa jalè kémi má sí bẹ́ẹ̀. A ní láti jọ cute fún mi, please.
Mo rí pàrọ̀ ẹ balẹ̀ gan. Mo rí pásìkò tèmi àti ẹ lè sọ̀rọ̀ yìí, òun là á sọ yìí, kò sẹ́ni bọ̀dì ńlẹ̀. Àbí òye ẹ̀ ń sìn, òun má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Sórí bó ṣe ń wọ̀ yìí, mi ò kí ń ṣọ̀dẹ̀, mi kì í ṣe wèrè o. Gbogbo ilẹ̀ fi ìpò máa ṣe kàràjẹ lẹ́yìn Small but Mighty, mo wà lẹ́yìn ẹ̀, mo support ẹ̀ gbogbo gbà. Irọ́ ni o. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe wà yìí, ìwọ àti Small but Mighty ẹ ti ń bára yín bọ̀ ọjọ́ tó ti pẹ́. Èmi like owó gan o. Mi ò dẹ̀ fẹ́ ṣe ẹrú kú. Ó dẹ̀ dá mi lójú pé wọ́n náà fẹ́ move on to the next level. Àbí òye ẹ̀ sìn, bí wà àti Small but Mighty ṣe wá close tó, mo fẹ́ kó sọ àṣírí agbára ẹ̀ fún mi. Fàṣírí ẹ̀ hàn mí, jẹ́ kí n mọ̀ ọ́, ká mú kúrò lọ́nà kí wájú jẹ́ tèmi àti ẹ̀. Ẹkùn ni mí, kò sẹ́ranko tó lè dúbò ẹkùn. Ẹranko tí ò bá tún dúbò ẹkùn, wọn atẹ́kùnjọ wà rọ̀gbàrọ̀gbà ni. Má dọ̀là rẹ̀, pàdé mi, wake up, sọ agbára ẹ̀ fún mi ká mú kúrò lọ́nà, obìnrin bìnrin ni.
Bullet, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ dáadáa ni. In fact, inú mi dùn mo ṣe gbọ́ lẹ́nu ẹ̀. Èmi gan fúnra mi kì í ṣe lówó, mo fẹ́ lówó. I want to live large. Bó ṣe sọ, èmi àti Small but Mighty àti ń bàbọ̀ látàyè pickpocket, ó ti pẹ́ gan. Gbogbo agbára ẹ̀ ni mo mọ̀. Kò síbi tó farasin sí tí mi ò mọ̀. Ó kàn jẹ́ pé tá a bá ti lè ṣe bó ṣe sọ yẹn, tó bá ti jẹ́ number one, wàá fi mi ṣe number two, rẹ̀ gbọ́dọ̀ dálẹ̀ mi.
Lọ bẹ̀rẹ̀ kí ló bá yìí lẹ́rù.
Ta ló? Ta ló? Ìwọ fẹ́ gba àbọ̀dè fún èmi. Ìwọ sì gbàgbé ni pé ìrókò tó bá gba àbọ̀dè fún ẹni bíbẹ́ ni.
Kí bó ṣe ṣẹlẹ̀, àpọ́nlé ni mọ́lá Haúsá láwùsá ń jẹ́.
Ẹ̀rù bẹ́ẹ̀ ni. Bullet, mo ní ṣẹ́rù bẹ́ẹ̀ ni. Agbe tó bá mi ṣe lọ́jọ́ kìíní àná, mo ti yẹ́ ẹ̀bárò ni. Alùkò tó bá mi dánrú ẹ̀ wò mẹ́, mo ti yẹ́ ẹ̀bọ̀sùn ni. Lèkélèké tó bá mi ṣe, ó ti yẹ́ ẹ̀bọnú ẹ̀ fún mi o.
Ẹ á fọ̀nà.
Lákọ̀ọ́ bí Kùránì ni.
Ẹ jẹ́ ká fọ́ sí gbòòrò.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Anyhow. Làwọn ọlọ́jà mọ̀.
Ọmọ.
Bullet. Bullet. Ó jọ mí lójú. Mi ì finú ilé sílẹ̀ fún yín torí kẹ́yìn lè má fi jalè. Mo finú ilé sílẹ̀ fún yín nítorí àwọn iṣẹ́ tí mo ti ṣe síbẹ̀. Torí kí àwọn ọlọ́pàá kó má bàa rí yín mú ni. Kí ibikíbi kó má bàa ṣẹlẹ̀ sí yín.
Ọ̀pọ̀ story for the gods ní gbogbo ilé wa.
Ọ̀gbẹ́ni gbàgbé òṣìjọ, ṣé mi gba fọ́ọ̀mù level lọ́wọ́ ẹ̀ ni tó bá wà ní ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún ẹ, ó dẹ̀ fẹ́ sọ level di àwọn tíátà fún wa. Ọ̀gbẹ́ni.
Wá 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 wá, no understand, kí ló ṣẹlẹ̀ gan? Wá, ṣé ìwọ ló máa sọ fún àwọn àbá ìfẹ́ move ni? Wá, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ gbẹ́ni o. Iṣu nìkan kan níyàn, ìwọ ló fẹ́ sọ fún àbá ìfẹ́ live life wa ni. Ọ̀gbẹ́ni kò jíjọ.
Ẹ filẹ̀, ẹ yẹ kó máa pariwo òṣì, ẹ yẹ kó máa pariwo òṣì, kí ni ìtumọ̀ yẹn ń sìn?
But Bullet, mo mọ̀ pé mo sọ fún wọn náà, but I'm very sure táwọn tó kù ti máa gbọ́ pé ká fi ṣe olè yìí sílẹ̀.
Gbójú.
Ìyẹn èmi náà.
Ó yà mí lẹ́nu.
Ó dáa, ẹ̀fún àti èdì ẹrú olúfẹ̀ ni wọ́n ń ṣe. Ìlú kì í tóbi kí apá ọ̀rọ̀ kó má kà.
Becky lorúkọ mi. Mo dẹ̀ wà in charge visa and reservations. So, though Uncle Ṣẹ́gun tí sọ bí tẹ́ fẹ́ travel lọ fún mi, 'cause mo ń ṣe US, UK, South Africa, even Dubai.
Becky, baby mi ti sọ much about you. Ó ti sọ bó ṣe good sí, so I don't have any problem with you. And concerning about bóyá Dubai, US, UK la fẹ́ lọ.
No, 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 má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ah, no, no, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ah, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ah, at least mo ti mú ojú ajé kò ní sọ̀rọ̀ sí, ṣe ti understand? Òun ti introduce ara ẹ̀, ìwọ náà jẹ́ kó meet ẹ̀ náà.
Okay, Ọmọbàláńlé lorúkọ mi.
Yes, Súnkànmí.
One and only girlfriend, baby mi.
Yeah, you can say that again.
She gets it. Concerning about bóyá UK or US àbí Dubai la fẹ́, ẹ wo, èmi máa fẹ́ US àbí baby?
US báwo? Ah, UK la sọ pé à ń lọ náà. Kí ló tún dé tó tún di US?
US ni mo fẹ́, baby, please.
No problem. Anyway, nǹkan tó bá ti sọ náà ni. So, òun ló ń remote ayé mi lọ́wọ́ báyìí.
Okay, Becky, ẹ ti gbọ́, wọ́n ti ní US wà okay. À ń sọ̀rọ̀ lọ látẹ̀kọ̀, kí ló máa cost wa?
Oh, Uncle Ṣẹ́gun ti mọ everything now. Wọ́n á ṣe àjòjì ara wa. Wọ́n ti mọ iye tí mo máa ń charge and
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ṣé you understand? Business là ń ṣe. Ṣé ti understand?
yeah.
Mo dẹ̀ ti mójú ajé kò ní sọ. Jẹ́ ká mọ̀ kí ló máa cause wa. Ẹ̀ then a ní passport wa lọ́wọ́. Èló la máa ná sí?
Okay, that's better.
Ẹ sọ actual amount tẹ́ fẹ́ gbà.
Well, pẹ̀lú reservations ẹ̀ náà, ẹ jẹ́ ká ṣe ń two.
2 million?
Yeah.
Two báwo? Two ẹ̀? Ah, no, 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 no. Ah, má ṣe bẹ́ẹ̀ náà. Ah, business là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Owó iná easy àti rí ìlú tájọ wà yìí. Ah, irọ́ o. Ṣorí pẹ̀lú reservation tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, jẹ́ ká ṣe ní 1.8. Yeah, 1.8 is okay.
1.8. Uncle Ṣẹ́gun, ẹ mọ̀ pé èmi gan ò kí ń fọkọ̀ pẹ̀lú iṣẹ́ mi náà.
Darling, 1.8. Kí ni 1.8? Kí ni 2 million? Kí ni ìyàtọ̀? Kò sí difference kankan bẹ́ẹ̀.
Ah, ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀.
Jẹ́ ká fún ní 2 million. Ìwọ náà ló recommend ẹ̀ pé ó wà okay. The 2 million is not much.
Ṣé bẹ́ẹ̀ náà ní ṣòwò yẹn náà easy àti ṣe ni? Two ẹ̀.
Becky, consider it done.
Okay.
But don't disappoint us.
Ẹ má worry, mo dẹ̀ promise láti ṣiṣẹ́ yẹn dáadáa.
Trust owó yẹn kàn pọ̀ náà ni.
Kò ṣá máa disappoint. Becky, Kí ló ń take any time? It is over 6 months tó ti ń ṣe visa fẹ́mi àti boyfriend mi. Mi rí visa, mi rí kankan.
Mama, ní kẹ́ má bínú, mi ò kí ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Even Uncle Ṣẹ́gun tó introduce yín sí mi, wọ́n mọ̀, mo kì í fiṣẹ́ falẹ̀. But mo promise yín, within one week or less, mo máa parí.
Nǹkan tó ti ń sọ fún mi nìyẹn, Becky.
Má bínú, seriously.
Ó ti ń take time jùjọ.
Ìyàwó mi, ṣe sùúrù. Ṣé you understand? Ẹni tẹ́mi fúnra mi trust ni mo dẹ̀ mọ̀ pé kò kí n fiṣẹ́ ṣeré, kò ń fiṣẹ́ falẹ̀ náà. Ṣé o ti understand? Àyẹ̀ mọ́sọ̀ mi mọ nǹkan tó ń ṣe é tó fẹ́ rí pé aláti kúrò ń lu, aláti kúrò ń lu. Kò sí nǹkan tó ṣe ìlú mi, Naija dà. Naija pay mi o for now, ká wà ń lu ìkàrà máa ṣe fàájì wa.
Wo bíbí mi ní Naija ò dáa. Wo, mo kàn fẹ́ change environment. Wo then tó wà nílẹ̀ yìí ó ju kọ́ta lè ná Naija lọ. Jẹ́ ká tour out, ká jayé, ká enjoy ara wa. Ah.
Mo ṣe mọ nǹkan tó ń ṣe ẹ́ ń sìn. Mo ṣe rí ẹ tán ni pé nǹkan tó ń ṣe ẹ́ ni kò fẹ́ lọ jayé. Ó mọ̀ pé mi fúnra mi ṣẹ̀ dé láti ìlú èyí náà. Òtútù bẹ́ẹ̀ dẹ̀ ti pọ̀ jù fẹ́mi. Òun náà dẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀, kò fuck èmi up rí. So kí wàá ní nǹkan tó ń ṣe ẹ́ tó ń rí bíi pé ẹgbẹ́ kan jẹ́ kan bí mo fẹ́ ká change environment ní now. Yá wa ń bí ká máa ṣe fàájì wa jọ, ó máa ṣe.
Mo ti gbọ́, mo ti gbọ́, ṣáà jẹ́ ká tọ̀, ká tó jẹ́ ká jayé. I can't just wait to be with you there. Then òtútù tó sọ yẹn, àjọ máa wà ń bí òtútù máa mú ẹ, àbótútù ti pẹ́.
Alright, no problem. Kò sí wàhálà, no problem. Ìjọ tó rọ lọ́n tètè bá wa ṣe.
No, mo promise this time mo ní fuck up. Then mo dẹ̀ máa forward.
Down, mo ṣe wò pé òkè kí wọ́n máa bọ̀ kó wá help wa. A dẹ̀ sọ̀rọ̀ lórí pattern kan tí wọ́n kì í is your way. Nǹkan tó máa ń lò nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé at least wà á lè pin ẹ̀ down fún mi. Ṣùtúbọ̀, and I will be very happy tó bá lè ṣiṣẹ́ fún mi torí ó disappoint wa rí.
Thank you very much, sir. Mo appreciate opportunity tí ẹ fún mi, sir. Mo dẹ̀ promise yín pé mi ní disappoint yín. Torí believe mi ni pé èèyàn ẹlẹ́ran ara ni ọmọ tá à ń sọ̀rọ̀ nípa èyí. Èèyàn dẹ̀ lèmi náà. Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé wa wípé ẹni tóun ò lè mú òun ò tíì dá. So mo promise yín pé màá hand over ẹ̀ lé wa lọ́wọ́. Ṣé ti understand? But ẹ kàn máa ṣe nǹkan kan fún mi ni ẹ máa fún mi bóyá bíi 7 months.
7 months?
So máa hand over ẹ̀ fún ìjọba lágbára Ọlọ́run, máa hand over ẹ̀ fún wa.
Ṣé o dẹ̀ believe pé 7 months ẹ ti pẹ́ jù? Torí ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó smart gan ni o and very dangerous. 7 months yẹn, ó lè tún ti gbé pattern mi wọlé, àbí kí ló feel? Pèrè lọ́wọ́ inspector. Anyway, ara àwọn score tí mi ń lò mí nìyẹn. Wọ́n ti try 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 ṣe ní wa. Anyway, tó máa ṣe pọ̀ náà. Èmi rò pé pẹ́ because ọmọ yẹn smart o.
Sir, 7 months ò pẹ́ jù sá o. Ẹ wò, tí mi bá ní parọ́ fún yín, a máa ń lọ bóyá bíi 2 years, 3 years, 5 years gan-an ó wà tá a máa ń lò fáwọn iṣẹ́ mi. But pẹ̀lú àwọn information tèmi ti gbà, wọn ló jẹ́ kí n wò pé within 7 months mo máa ṣe léyìí lágbára Ọlọ́run sir.
Okay, no problem. Oh. Yeah. Okay.
Ọ̀rọ̀ ṣẹ́ wa náà sùúrù ló máa ń gbà.
Ó ṣe ń kókó.
Ó ti mọ́ra jàre. Then àwọn nǹkan tèmi kàn rí náà ni pé Títí ni mo wò pé ó máa bá mi ṣiṣẹ́ yẹn, so Títí ló lè ṣe.
Oh, ti visa level yẹn.
Yeah.
Ẹ dúró náà, mi understand. Ẹ bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan tẹ́ ń sọ yẹn. Mo ń gbọ́ visa Títí ló fẹ́ ṣe nǹkan kan. Kí ló?
Oh, má bínú jàre. Iṣẹ́ sísí mi tí mo ń ṣe lọ́wọ́ yẹn.
Yeah.
So ó mọ̀ èmi gẹ́gẹ́ bí Americana tí mo pera mi fún. So ìwọ ni mo present fún bí ẹni tó máa ń bá mi ṣe visa.
Okay.
So ìwọ ló máa bá mi ṣe visa àwa méjèèjì ń sin perfect travel. Ṣé o ti understand? Then nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé ṣe gbogbo findings ẹ̀. Sọ̀rọ̀ àwọn nǹkan tó yẹ kó fún gbogbo details tó yẹ kó fún, jẹ́ kó mọ àwọn nǹkan tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀, béèrè lọ́wọ́ ẹ̀. Owó tó fẹ́ kó san, jẹ́ kó san account ẹ̀. So tó bá ti fún wọ, ẹ fi gbogbo iṣẹ́ tó kù lẹ́fẹ̀ẹ́ mi.
No problem. Ẹ bọ̀ nǹkan tí mo rò ni pé kíní ẹ̀ tó bá lọ ń take time jù, ṣé kò ní máa bother mi pé visa ready àbí kò ready mọ̀?
Mo láì nǹkan tó sọ, bó ṣe mọ̀ pé at least èmi ṣàlọ́kọ̀ ẹ̀. So nǹkan tí n bá dẹ̀ kì í sọ fún un, òun náà lóye ń gbọ́n sí because iná ọ̀fẹ́ yẹn ṣì ń jó. Ṣé o ti understand? Ẹ̀hẹ̀n, so èmi tó bá ti fẹ́ máa bínú pé kí ló dé tí ò tí ready, èmi fúnra mi máa sọ fún náà pé kó ṣìṣe sùúrù, pé mo mọ̀ pé wọ́n ló kì í fuck me up, ìwọ ni mo trust. So wọ́n má worry pa yẹn, máa bá sọ. So ẹ kàn jẹ́ ká jọ ṣiṣẹ́ àwọn tó máa ṣe tó understand, àfi ní any problem. Ṣé ti get?
No problem. All right now. Yeah, take care.
Yeah? Ah ah, Lẹ́kan. O ní ìdá tí ẹ máa pè mí kó tó wọnú ọ́fíìsì wa bá mi náà. Come on, máa bọ̀ járe.
Ṣé wọ́n ló ṣe ẹ̀sùn wípé mi kò tó máa bọ̀ ní ọ́fíìsì? Sit down.
Rárá sir, ẹ má jẹ́ kí n jókòó sir.
Kí ló dé?
Mi ò fẹ́ pẹ́ ni sir, mo kàn ní kí n sáré wá fún yín ní information bíi tí mo bá ṣe dé.
All right.
Sir, ọmọ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ sir, ó ti wà níkàáwọ́ mi sir.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni sir, torí mo yín bá yín sọ̀rọ̀ yìí, àjọ wà ní same hotel ni. So bá ṣe jọ wà ń sìn, ó dàbí para ti ń fu. Kò ṣe pé ó ń fura sí mi o, no, no, no sir. Bọ̀ ó fún rẹ̀ mi mọ́, ara ṣàǹsọ àwọn kankan fún un. So ó fẹ́ ká travel out.
Then what are you waiting for? Wá pé àwọn boys kẹrin force kẹ lọ gbé náà, àbí?
Rárá sir, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ sir. Ṣe rí ẹni tí ó wà ń di ọ̀rọ̀ fisa ìgangan tó ń bá wa yanjú ẹ̀, ara àwọn ọ́fíìsà wa ń bìnrin sir. Òun náà ni mo lò, so ó wà ní ìkáwọ́ wa, kò lè ráyè sá lọ. Ẹ̀ǹdẹ̀ ẹ mọ̀ pé ọmọ yìí náà kò ń ṣe ọmọ ta kan lè kú gìrì mú bẹ́ẹ̀ yẹn sà.
Gẹ́rẹ́rẹ́ àwọn kó máa ọ̀yá gbẹ́bọ̀ òun lẹ̀ gbélẹ̀. Ọmọ Bọ́láńlé, èyí tó jẹ́ kókó nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sórí gbogbo agbára tí mo ṣe fún ọ, èyí tí mo wá ṣe parí fún ọ ń bí lónìí, ọ ní nǹkan ṣe pẹ̀lú omi o. Ọgbọ́ pàápàá ẹ̀ ṣéènì tí mo fún ọ tí ń bẹ lọ́rùn rẹ o, omi ò gbọ́dọ̀ kán o, omi ò gbọ́dọ̀ kán o. Ìkìlọ̀ ni o, ìgbọràn ó sàn jẹ́bọ rúrú. Ọgbọ́.
Bàbá mi ò lè kàn. Nígbà tẹ́mi náà ṣọmọdé, ṣé màá lọ fi wẹ̀ ni? Mi lè fi wẹ̀, omi ò lè kàn. Gbogbo ibi tí n bá mọ̀ wípé ó lómi nínú, mi ní wọ̀ lọ. Èmi náà.
Ọmọ ọ̀dọ̀ àgbà lèmi o, ológbò kì í wúkọ́ kó tú.
Ṣẹ́gun, èmi girlfriend ẹ, small but mighty. Èèwọ̀.
Má sọ nǹkan kan mọ́ bẹ́ẹ̀ yẹn. Ó yá, ẹ ayẹ́tẹ̀. Very fast.